Ìgbà tí wọ́n gbéjà wá ká wọn mọ́lé, wọ́n túlẹ̀ àbí wọ́n túlẹ̀? Wọ́n wá ní màjàmásá ẹ gbọ́rọ̀, la ilaha illallah. Màjàmásá ọwọ́ afárá lélẹ̀ ẹ, wọ́n wá mú àdògán, wọ́n pa ọ́. Wọ́n tún mórógùn, wọ́n pa ọ́. Ó kú kòkó ọkà, kòkó ọkà wá túlẹ̀. La ilaha illallah. Wọ́n nígbà wọ́n ṣùtì àdògán ní 48 bullets kọ̀ọ̀ràn, wọ́n wá fi ọmọdé fọ́ orí ẹ̀, wọ́n fi ọmọdé fórí ẹ̀ lọ́ba kú. Tó ọ wá kú orógùn, àfa àti ń ṣàdúrà nù, wọ́n ṣàdúrà. Ah, àwọn ara ń tà máa sọ náà nù, tó bá yá pé ẹ ti lejò, àlejò àlejò àfẹ́ kẹ̀kẹ́ bọ́bọ́ nú ẹ̀sìn. Ẹ àfa kan wá ń ṣàdúrà fúnra àwọn eléyìí, wọ́n tún mọ̀ náà, wọ́n kó bá fún un. Ńlá fi pé èyí tó ń pa wọn ló kọ rẹ̀ àdògán náà ni, èyí tó ajá àfa orógùn, òkú ọkà ńkọ́? Torí kí láì gbé lórí àdògán? Òkú ọkà. Kí lórógùn máa ń ṣe? Yóò roka. So wọ́n pa àdògán, wọ́n pa orógùn, kókó ọkà túlẹ̀. La ilaha illallah. Ẹnì kí látọjọ́ tó ti pẹ́, àwọn ọmọ kó gun òfò ẹ, wọn ò mọ abẹ́ àwọn náà ti ń dá a mà á nísìn. Ẹni tó lóògùn ò ń sá, àwọn kan ní ọ̀fẹ́ ló lò rárá, ẹ̀ńkulé lọ́gbà o.
Ṣé ẹ ti gbọ́? Sunday Igboho ló ń reverse yẹn. Wọ́n pàdògán, wọ́n porógùn, ìkòkò ó wá sá lọ. Ah, kábíyèsí Olódùmarè. Now ó ń ṣe yẹ̀yẹ́ Sunday Igboho nìyẹn. Ẹ jẹ́ wá gbé Sunday Igboho sí abẹ́ aṣáájú ẹ̀dá tó ń tẹ̀lé yẹn, Muhammad. Sunday Igboho sàn ju ànábì Muhammad yẹn lọ.